Ìwakùsà lọ́nà àìtọ́ yóò dópin tíjọba àpapọ̀ bá ń ṣèwádìí àwọn iléeṣẹ́ tí wọ́n ń fún ní láńsẹ̀ǹsì, Fákẹ́yẹ ló sọ bẹ́ẹ̀. Olùdámọ̀ràn pàtàkì fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ọ̀rọ̀ ìwakùsà, SP Olúmúyìwá Fákẹ́yẹ, ti ké sí ìjọba àpapọ̀ láti dẹ́kun lílo òṣèlú tàbí ọ̀rẹ́sọ̀rẹ́ láti máa fi fún àwọn iléeṣẹ́ ìwakùsà ní láńsẹ̀ǹsì wọn. Ó ní bí ọ̀rọ̀ láńsẹ̀ǹsì ìwakùsà ṣe di rúwá ògiri wá lórílẹ̀‐èdè yìí ló ń fà á tí kò fi sí àmójútó tó péye látọ̀dọ̀ ìjọba àpapọ̀, tí àwọn iléeṣẹ́ náà sì ń ṣe bó ṣe wù wọ́n láwọn agbègbè tí wọ́n bá wà. Fákẹ́yẹ, ẹni tó sọ̀rọ̀ yìí fún Aláròyé níbi ayẹyẹ ìfẹ̀yìntì rẹ̀ lẹ́yìn tó lo ọdún 35 lẹ́nu iṣẹ́ ọlọ́pàá, ṣàlàyé pé ìjọba àpapọ̀ gbọ́dọ̀ gbé ìgbìmọ̀ amúṣẹ́yá kan kalẹ̀ láti máa ṣàmójútó iṣẹ́ àwọn awakùsà tí wọ́n ń fún ní láńsẹ̀ǹsì káàkiri. Ó ní tí ẹ̀ka kan bá wà lábẹ́ iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìwakùsà lórílẹ̀‐èdè yìí tó ń ṣàyẹ̀wò fínífíní nípa ìpìlẹ̀, ìrírí àti irinṣẹ́ iléeṣẹ́ tí wọ́n bá fẹ́ fún ní ìwé àṣẹ, yóò jẹ́ ìjánu fún àwọn iléeṣẹ́ náà, wọn yóò sì mọ bí wọn yóò ṣe máa hùwà lágbègbè tí wọ́n bá wà. Gẹ́gẹ́ bó ṣe wí, ìjọba àpapọ̀ gbọ́dọ̀ ní ikọ̀ amúṣẹ́yá kan tàbí ẹ̀ka kan lábẹ́ iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ ìwakùsà. Wọn kò gbọ́dọ̀ máa lo ọ̀rọ̀ òṣèlú tàbí ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ láti fún ẹnikẹ́ni níwèé àṣẹ. Bákan náà ni àwọn ìjọba ìpínlẹ̀ ní láti kọ́kọ́ ro ipa tí ìwakùsà yóò ní lórí agbègbè tí àwọn iléeṣẹ́ ìwakùsà bá fẹ́ dúró sí. Eléyìí ni yóò jẹ́ kí wọ́n lè fún àwọn iléeṣẹ́ yẹn ní àlàkalẹ̀ àwọn nǹkan tí wọ́n gbọ́dọ̀ ṣe fún irú agbègbè bẹ́ẹ̀. Èyí tí wọ́n bá mọ̀ pé ó lè ṣàkóbá púpọ̀ fún ìlú, wọn kò gbọ́dọ̀ fààyè gbà á. Ìjọba gbọ́dọ̀ ṣàyẹ̀wò fínífíní sí iṣẹ́ àwọn àtàwọn irinṣẹ́ kó tó di pé wọn yóò fún iléeṣẹ́ kankan láṣẹ láti lọ́ọ́ máa wakùsà níbikíbi. Nípínlẹ̀ Ọ̀ṣun, Fákẹ́yẹ, ẹni tó ti ṣiṣẹ́ gbẹ̀yìn gẹ́gẹ́ bí DPO ọlọ́pàá nílùú Ìpèrìndó, sọ pé ìbáṣepọ̀ tó wà láàrin ọ́fíìsì òun gẹ́gẹ́ bí olùdámọ̀ràn fún gómìnà lórí ọ̀rọ̀ ìwakùsà àti ikọ̀ amúṣẹ́yá JTF tìjọba tí wọ́n gbé kalẹ̀ jẹ́ kó rọrùn láti lè kápá àwọn ayédèrú awakùsà tó wà ládùúgbò àtàwọn. Ó ní àkóbá ńlá ni àwọn ayédèrú awakùsà ń ṣe fún agbègbè tí wọ́n bá wà. Ìdí nìyẹn tíjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kò ṣe fi ọwọ́ kékeré mú ọ̀rọ̀ wọn, tí wọn kò sì fojú wọn balẹ̀ rárá. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.